ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn tí a wá ìṣọ́ ààbò láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àlékè ọlá nì, lọ́wọ́ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tó jọ ti àbí àwọn tí a ń bá ṣiṣẹ́. Kí lẹ́yìn náà fi orúkọ Ọlọ́run ọba àti yọ̀ǹda rẹ̀ àfifára ìjókòó wa ti àkókò yìí. Ọba àlékè ọlá tó ní ìkẹ́ lórí gbogbo àwọn ẹ̀dá rẹ̀, tó sì já sí pé òun náà ló tún padà ní ìkẹ́ alkiyama tó tọ́jú kalẹ̀ fún gbogbo àwọn ẹni rere tí wọ́n bẹ̀rù rẹ̀, tí wọ́n sì tẹ̀lé ìlànà tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tí ó mú wá tó wá ṣàlàyé rẹ̀, tó já sí pé ìlànà yìí náà ní Islam tí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tí a rí kọjá tí a ti mú wá, tọ́lọ́run wá ní ká nábì Muhammad sallallahu alaihi wasallam kò yọrí ẹ̀. Gbogbo àwọn sàhábà tí wọ́n dúró ti Ànábì wa Muhammad sallam nígbà ìrọ̀rùn, nígbà ìnira, wọ́n dúró tì í lójú, wọ́n dúró tì í lẹ́yìn. Ọlọ́wọ́n náà ní salafun salih. Ọlọ́run kó jọ̀ọ́ jàre bá ṣàlékún ìkẹ́, ṣàlékún àánú fún wọn. Àwọn tí a gbà kò lẹ́yìn wọn, tí àwọn náà jẹ́ àwọn tabi'in, tí wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, wọ́n ṣiṣẹ́ fún àgbọ́yé òdodo ní gbogbo ojúpànà lọ́kùnrin lóbìnrin wọn. Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó jẹ́ kí alkiyama kó dà fún ẹnìkọ̀ọ̀kan wọn, kó ṣàlékún ìkẹ́ fún wọn. Àwọn tí wọ́n tún gbaṣẹ́ lẹ́yìn wọn láwọn àfáà fi kulli masrin wa asrin, ní ìlú kọ̀ọ̀kan lásìkò kọ̀ọ̀kan tí kálukú ṣiṣẹ́ ẹ̀sìn tí wọ́n sì ṣe bil ikhlas pẹ̀lú mímọ́. Ọlọ́mọṣàbá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn àfáà tá a náà gba mímọ́ lọ́dọ̀ wọn, tá a ka tírà wọn, àwọn tí a ṣàǹfààní lára wọn lọ́nà tó súnmọ́ lọ́nà tó jìnnà, àánú Ọlọ́run ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn tí ń bẹ láyé àbáwọn tí wọ́n ń bẹ ní alqiyama, kọ́lọ́n jẹ́ kí àánú rẹ̀ àti àforíjì rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa olùtẹ́tí sí wa, àwa tá à ń wò wá ọwọ́n jùlọ ní àyíkáyè tí ẹnì kọ̀ọ̀kan wá wà, lérí ìṣesí tí ẹnì kọ̀ọ̀kan wá wà, ó dùn ní àbókù díẹ̀ káàtó, ọkàn wa balẹ̀ ní à ń bẹ lórí fòyà, à ń wà lérí pẹ̀lú àlàáfíà ní àbá ìsàlàáfíà ìsí ilé ara ń bẹ pẹ̀lú wa. Tọ́ Ọlọ́run, àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ yóò sàlámù ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Oore Ọlọ́run ọba, oore ajẹ́njẹ́ tán rẹ̀, kọ́lọ́n jẹ́ ó máa bá pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí lọ láéláé. Lẹ́yìn wá gbà náà, àtúnyìn Ọlọ́run ọba ni ọba tó já sí pé òun ni ọba Allah tó ní ìkẹ́ lórí gbogbo àwa ẹ̀dá rẹ̀, wa huwa rabbul alamin.
A sì tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam lẹ́ẹ̀kan sí i. Nígbà tí àkọlé ìpàdé wa tòní ní àkókò yìí yóò máa dá lórí hifzu nafsi minal halaq namazij dukhan. Òun náà ni ọ̀nà gbà tí Islam gbà ń dáàbò bo ẹ̀mí níbi ìparun, àti pé sìgá mímu àbí ká máa fa eruku, ká máa kuná mọ́rí, ìmáa kuná mọ́rí ni òun ni a mú gẹ́gẹ́ bí case àpèjúwe èyí tí a fi yànnàná ọ̀rọ̀ yìí. Síwájú, hifzu nafsi tá à ń wí yìí, èyí tá a pè ní ìdáàbòbò ẹ̀mí, ìṣàmójútó ẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn. Ṣé mọ̀ yìí pé níjọ́ tí Al-Qur'an ti jẹ́ kó yé wa ìpè kullu nafsin za'iqatul maut, ìpè gbogbo ẹ̀mí ni wọ́n tọ́ ikú wò, ikú ó ṣẹlẹ̀ sí ẹ̀dá, èyí tá a pè ní mufarakati ruh al-jism, nígbà tí ẹ̀mí yẹn yóò lọ lọ́tọ̀, tí ara yóò sì lọ lọ́tọ̀, wọ́n yára wọn ní orí ilẹ̀ ibi tí a wà yìí, èyí tí ó ṣokùnfà pé àní lè gbápá mọ́, àní lè gbẹ́sẹ̀ mọ́, wọ́n ní lágbájá lọ. Ìzàn nígbà tá a wá ń bẹ, tí ẹ̀mí ń bẹ nínú ara, tá a sì ń bẹ ní orílẹ̀, tá a ń lọ tá a ń bọ̀ yìí, ọba tí ó dá wa tó ní wa, dájúdájú kò dá wa lásán, kò sì dá wa fún ìyàjẹ, kò kàn dá wa ṣeréṣeré, ó dá wa ó sì ṣàmójútó. Eléyìí náà sì bá a mu, nítorí pé nínú rùbùbíyà Ọlọ́run ọba lèyẹn náà wà, nínú iṣẹ́ Ọlọ́run ọba tó ń ṣe lára àwọn ẹ̀dá rẹ̀, lára pé òun ni Rabbul Alamin, ó dá wa kò fi wálẹ̀, ó ń tọ́ wa, ó ń rè wá, ó fa àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ránṣẹ́ sí wa pé ẹ lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ ṣe ẹ ṣàlàyé ọ̀nà mọ̀ fún wọn. Bákan náà ó jogún Al-Qur'an fún àwọn tí wọ́n jẹ́ ulama, tí ànábì ní al-ulama warasatul anbiya, àwọn olùmọ̀ tó tọ́ ni àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run ọba, wọ́n jogún iṣẹ́ àwọn ẹni Ọlọ́run tí wọ́n máa jẹ́. Ìzàn gbogbo eléyìí láti lè fi tọ́jú ntí ń jẹ́ ọmọ èdè ènìyàn. Min rububiyya Ọlọ́run pé Ọlọ́run ọba sì ń ṣọ́ Ọlọ́run lórí wa, ó sì ń ṣètọ́jú wa, ó ń tọ́jú wa, ó ń tètò ayé, òun ló ní gbogbo ètò tí ń bẹ lára wa, lárọ̀gbàká wa. Nínú rẹ̀ náà ni n tá ń pè ní hifzu nafsi, ká máa ìdáàbòbò ẹ̀mí, ìtọ́jú ẹ̀mí ní ojú ọ̀nà Islam. Ẹ̀mí jẹ́ nǹkan pàtàkì fún Ọlọ́run ọba àti fáwa gan tó fún wa, torí pé tó bá ti bọ́ dájúdájú àti kò nínú ayé yìí nìyẹn. Kò sì sí èméjì ń bẹ nípa wípé eléyìí òun náà bá a mu kẹ́ni tó dá nǹkan rẹ̀ ó sì ní nǹkan rẹ̀ kó ṣàmójútó rẹ̀. Òun náà ni ọba Allah tó dá wa, kó ṣàmójútó ẹ̀mí wọn, kó dáàbò bò, kó sì ní àánú, nítorí pé nípìnlẹ̀ ẹ mọ̀ pé Quran ti jẹ́ ká mọ̀ pé Allahu latifu bi ibadihi, Ọlọ́run ọba aláàánú ló jẹ́, oníkẹ́ ló jẹ́ fún àwọn ẹrúsìn rẹ̀. Dan kò fẹ́ wa fún ìyàjẹ, kò fẹ́ wa fún wàhálà. Dájúdájú báwo ni àmójútó yóò ṣe máa bẹ lórí wa. Dan ó dá wa, ó sì ń mójútó wa. Kódà inú ìṣẹ̀mí wa ní eré ilẹ̀, oníwàlà tufsidu fil ardi ba'da islahiha. Nínú ìmójútó àmójútó pé èmi mo dá yín, ẹ má ṣe bàjẹ́ ní eré ilẹ̀ yẹn, ẹ má yanra yín jẹ, ẹ má ṣàbùsí ń bẹ, ṣe dáadáa. Lẹ́yìn ìgbà tèmi Ọlọ́run ti mọ yín dáadáa, mo sì dá ilẹ̀ yẹn dáadáa, mo dá gbogbo ń tẹ́ ẹ máa lò fún yín bẹ̀, ẹ má sọ ọ́ dìnira mọ́ra yín lọ́wọ́, ẹ má sọ ìdẹ̀ra tèmi Ọlọ́run di ìnira mọ́ra yín lọ́wọ́. Ìzàn kí Ọlọ́run ọba ó ṣe bẹ́ẹ̀, hadha yu'addu min rububiyyatihi, nínú wípé Ọlọ́run ọba ń tọ́jú wa ni, ń tọ́jú àwa ẹ̀dá rẹ̀. Ìzàn tí a bá ń sọ nípa nafsu nínú ìmọ̀ èyí tó rinlẹ̀ nínú tí àwọn olùmọ̀ ń pè ní al-kulliyat al-khams, ìpè tá a bá wo Islam, ó wá mójútó àwọn ìpìlẹ̀ márùn-ún, ilé ńláńlá márùn-ún kan tó yẹ pé tẹ́ ẹ bá wo inú ìran ìjọ àwọn tí wọ́n ń sọ pé àwọn ń ṣètò nínú ayé ní èyí tó ti ré kọjá ní àbí lásìkò yìí, kò ní sí ẹnìkan tí kò ní fẹ́ sọ nǹkan kan nípa àwọn nǹkan márùn-ún tàwí, èyí tí ń túmọ̀ sí pé Islam ẹ̀sìn inna dina inda Allah al-Islam, Islam lẹ̀sìn tó sì jẹ́ pé òun náà lẹ̀sìn tọ́lọ́hun ọba tó yọ́nú sí. Àwọn tá a pè ní kulliyatul khamsa yìí pé àwọn ọgbà ọ̀rọ̀ ńláńlá márùn-ún, daruriyatul khamsa, àwọn nǹkan márùn-ún tó yẹ pé ó ṣe túláàsì ká mójútó tí ṣẹ̀ríà wa mójútó nípa rẹ̀ ní ìpele kejì lẹ̀mí wà.
Nítorí pé alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni àdín, ẹ̀sìn. Ó ṣe pàtàkì fún Ọlọ́run Ọba, ó ṣe pàtàkì fún wa, nítorí pé òun ni ó sọ nípa destination wa, pé ibo la fẹ́ sọ̀kalẹ̀ sí, irú ẹ̀dá wo la jẹ́, finnari am fil janna, inú náà lágbájá ó lọ ni àbínú àlìjánà ni ó lọ. Ìdán ẹ̀sìn ìtẹ́gbọ̀n pé ẹ̀sìn ó ju ẹ̀mí lọ, òun ni pé ńgbà tó dé àárín kan, a tẹ ẹ̀mí lérí ba fẹ́sìn láfi rí jihad, ìjagun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ṣe pé ìjagun sójú ọ̀nà Ọlọ́run, ibi tí àwọn sọ̀hábà tí wọ́n lọ sójú ogun, ibi tí èèyàn ti lè gbẹ́mìí mì tí wọ́n ti kú ni, but litakuna kalimatullahi al-ulya, kó lè fi já sí pé ẹ̀sìn Ọlọ́run, wa yakuna dínú lillah, kó lè jẹ́ sí pé ẹ̀sìn ó jẹ́ tọ́lọ́hun Ọba fún rẹ̀, pé tọ́lọ́hun nìkan la máa ṣe níbi ẹ̀sìn ni. Dájúdájú ẹ̀mí ó tẹ̀ kọ̀kọ̀ fún ẹ̀sìn zani, ẹ̀sìn gba wájú ẹ̀mí. Ẹ̀sìn ní nǹkan, béèyàn bá lẹ́mìí tí ò bá lẹ́sìn kò ní nǹkan kan, bọ̀ téèyàn bá lẹ́sìn, ẹni bẹ́ẹ̀ mi ò kọ́ra Kẹ́mi rẹ̀ ó má gùn níwọ̀nba tó bá lọ, àti ráwọn èèyàn tẹ́mi wọn oògùn tí wọ́n sì ṣoríire dáadáa, ẹni nínú àwọn ẹni ìṣáájú ni àbí nínú gbà. Ó jẹ́ pé ẹ̀mí jẹ́ nǹkan pàtàkì, ṣùgbọ́n dé ẹ̀sìn ní ìpìlẹ̀. Ṣẹ̀ríà wá wá láti wá mójútó ẹ̀sìn, èyí tó ń jẹ́ àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwa àti Ọlọ́run Ọba wa. Ó wá láti wá mójútó ẹ̀sìn yẹn lápapọ̀ àti gbogbo ìwà tó yẹ ká hù, tó yẹ ká fi ṣèjọsìn, ká fi tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba. Bí èyẹn jẹ́ àkọ́kọ́. Bí ṣẹ̀ríà wá ṣe wá mójútó lélẹ́ẹ̀kejì, ànafs, ẹ̀mí. Kò fẹ́ ká kú, kò fẹ́ kí á kàn kú dànù lásán. Ṣẹ̀ríà wa ò fẹ́. Islam ò polongo kú ipe bóyá kàn wá kú lásán rárá. Islam ò polongo ẹ̀. Ó wá láti dáàbò bo ẹ̀mí. Lẹ́yìn náà ó dáàbò bo làákàyè, al-aql. Kò fẹ́ kí làákàyè wa kó kù dànù, nítorí pé làákàyè àmọ́ ẹ̀jẹ̀ yìí, béèyàn bá lẹ́mìí bí ò bá ní làákàyè gan, gbogbo nǹkan ti sọnù. Làákàyè nínú ara, ṣẹ̀ríà Islam ó wá wá mójútó, kò fẹ́ nǹkan kan tí ó tọ́ sí làákàyè ọmọ ẹ̀dá ènìyàn. Tó bá ti rí nǹkan kan pé kíní yóò dààmú làákàyè ọmọ ẹ̀dá, kò ní fẹ́, yóò ṣe léwọ̀. Nítorí pé bí a bá yọ làákàyè kò lára ẹ̀mí àbí lára ọmọ ẹ̀dá ènìyàn, kódà ẹ̀sìn gan ò ní lè dúró, ẹ̀mí gan ò ní lè wúlò, nítorí pé làákàyè ti lọ. Ìzàn bẹ́ẹ̀ náà ni ẹlẹ́kẹ̀rin, òun náà ni anasal, ẹ̀rí bíbímọ bá a ṣe ń bí tá à ń rẹ̀ sí, alakatul bashariya, àjọṣepọ̀ tí ń bẹ láàárín wa níbi kíni, alaka shakhsiya, pé afẹ́fẹ́ ìyàwó, afẹ́ bímọ, àárẹ̀ sí láàárín ọkùnrin, láàárín obìnrin. Dájúdájú ìran ẹbí, ṣẹ̀ríà wa mójútó pípọ̀, kò fẹ́ kí kó já, kò fẹ́ kó bàjẹ́. Nínú tí ṣẹ̀ríà wa mójútó ní dúkìá tá a fi ń ṣe transaction láàárín ra wa, ìwọ gba, èmi gba, exchange tá a fi ń lọ, tá a fi ń bọ̀, dúkìá nínú ayé zani, ṣẹ̀ríà wa mójútó. Àwọn nǹkan márùn-ún yìí la pè ní kuliyatul khams, daruriyatul khams, àwọn ní ọgbà ọ̀rọ̀ márùn-ún tó já sí pé tá a bá pín ṣẹ̀ríà Islam dáadáa, a máa rí ní abẹ́ àwọn ọgbà yìí. Bá àfáàgbà Sheikh wa Shatibi níbi tíra àwọn tí wọ́n pè ní al-Muwafaqat fi usul sharia, tíra àfáà ni àwọn àfáà ńláńlá wọn ti máa gẹ́ẹ̀tì táwọn yìí. Tíra ní fil maqasid wal usul, nínú kí ni ṣẹ̀ríà wa gbà lérò tó wá mójútó, pàtàkì lọ ṣẹ̀ríà Islam tó wá mójútó. Àfáà Ọlọ́run bú àfáà ní, Ọlọ́run bú àfáà ní tá a lè pè ní hazu tó pọ̀, àfáà Ọlọ́run, àfáà sóríire pípọ̀ níbi ìṣàlàyé ọ̀rọ̀ yìí. Donc fún gbogbo ẹni tó wá fẹ́ lọ ń rú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ó lè lọ wò ó, nítorí nínú àwọn tíra tí àwa náà bójú wò kan tó di pé à ń sọ tá à ń sọ yìí ni tíra àfáà wa Shatibi, ó jẹ́ al-Muwafaqat pàtàkì lọ. Òun náà ló ń tíra al-I'tisam, àfáà àgbà Ọlọ́run kí àfáà náà pípọ̀ láti ṣàlàyé ẹ̀sìn, àtàwọn àfáà mìíràn tí àwọn náà tún gbìyànjú ní ojú ọ̀nà. Ìdá tí a bá lọ wo ìpìlẹ̀ yìí, a rí i pé ọ̀rọ̀ márùn-ún yìí ó ṣe pàtàkì. Níbo ni ẹ̀mí wá wà níbi àwọn ọ̀rọ̀ márùn-ún tá a wí? Ẹ̀mí, ìmójútó ẹ̀mí ló wá ní martabatun thaniya, òun ló wá ní ìpele ẹlẹ́kejì ba'da ad-din, lẹ́yìn ẹ̀sìn, an-nafs, ẹ̀mí ló kàn. Ìpè hifzu nafs, ẹ̀mí tọ́lọ̀ ń fún wa àmánà ni a gbọ́dọ̀ mójútó, a gbọ́dọ̀ ṣe hifzu, ká dáàbò bò minal halak. Ẹ̀mí yìí ṣe nǹkan tá a kàn tá a waste ẹ̀, tá a bàjẹ́, tá a máa kó ìparun bá, tá a lè lò ó nílò ìlú òjò, ìlò bàjẹ́, àbí tá a wà máa wá kú fún. Ṣẹ̀ríà wa kò fẹ́ bẹ́ẹ̀. Ìdàn Ọlọ́run Ọba fún rẹ̀ níbi hifzu nafsi, ẹ rí i pé láti ìpìlẹ̀ ni Ọlọ́run Ọba ti jẹ́ kí a mọ̀ pé wala taqtulu an-nafsa allati harrama Allahu illa bil-haqqi. Àwọn rí eléyìí nínú Al-Qur'an nígbà tó Ọlọ́run sọ pé wala taqtulu an-nafsa allati harrama Allahu illa bil-haqqi. Ẹ kò gbọ́dọ̀ ṣekú pa ẹ̀mí kan.
Ẹ kò gbọ́dọ̀ pa ẹ̀mí kankan tó jẹ́ sí pé ẹ̀mí yìí o, Ọlọ́run ọba ló nìkan dá nǹkan rẹ̀ tó sì ṣe é lé èèwọ̀, allati harrama Allah, Ọlọ́run ṣe ní nǹkan ọ̀wọ̀, èèwọ̀ ní pé kẹ́ ẹ pa, èèwọ̀ ni, haramu ni, illa bil haqqi, àfi tó bá jẹ́ lọ́nà ẹ̀tọ́. Á padà máa sọ pé kí ni ń jẹ́ lọ́nà ẹ̀tọ́ ni, nítorí a rí inú hadith Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó ń la eléyẹn kalẹ̀ fún wa pé àwọn tó lè fà á tá a fi di pé ayọ̀ǹda ẹ̀mí kan pé tó ẹ̀mí yìí o, wọ́n a sacrifice ẹ̀ fẹ́sìn, ẹni ayọ̀ǹda ẹ̀ fẹ́sìn, ẹ̀mí yìí ó rí títán látara ẹ̀sìn. Ẹni bá pààyàn amdan, tó mọ̀ọ́mọ̀ pààyàn lápèjúwe nísìn, ó mọ̀ọ́mọ̀, ó kàn tiẹ̀ pa ni, apààyàn, ẹ̀rí apààyàn tí ì ṣe khata'an, kì í ṣe pé bóyá kò mọ̀ọ́mọ̀ àbí kíní khata'an, apààyàn, ẹni tó pààyàn wọn pa ni. Àtẹ̀yìb zani ẹni sìn, àbí ká rí i pé ẹni tó ti níyàwó ńlẹ̀ àbí tó ti jẹ́ pé ó ti lọ́kọ tó wà nínú ilé kó mọ wá ṣe ṣìnà, ẹni sìn, àbẹ́ni tó ṣe rídà lápèjúwe, wọ́n yẹ pé àwọn àfáà sọ̀rọ̀ ń bẹ pípa rídà, ẹni tó jáde kúrò nínú ẹ̀sìn, tó dẹ̀sìn rú, tó onífi tí ó wà dá fìtínà tí ò ní tán lẹ̀. Ìdán nígbà yẹn àbáhàtì ṣẹ̀ríà, ṣẹ̀ríà Islam ó yọ̀ǹda yìí pé irú ẹni yìí, tó a bá tún débẹ̀ pé a tún máa ṣe ìṣàrà yẹn síbẹ̀. Ìdán eléyẹn ṣẹ̀ríà sọ fún wa láti ilẹ̀ pé ẹ kò gbọ́dọ̀ ṣekú pa ẹ̀mí kankan illa bil haqqi, àfi lọ́nà tó tọ́. Ọ̀nà tó tọ́ yẹn òun ni pé ó mérité pé àfi Kẹ́mi ẹ lọ sí, àní àfi Kẹ́mi ẹ lọ sí. Níbẹ̀ náà ní a tún rí i pé Ọlọ́run ọba fún rẹ̀ ó tún ṣe léèwọ̀ fún wa bóyá ẹnìkan parẹ́ ẹni àbí kíní kan, wọ́n ní wala taqtulu anfusakum, Ọlọ́run lẹ́ẹ̀ mọ́ para yín. Al-intikhar, kí ẹ̀kan pokùnso nísìkò parẹ́ ẹ̀, kó waste ẹ̀mí ẹ̀ lásán, àǹfààní lè wà fún ọ tó kódà tó bá rò pé kò lè dáa fún ẹ nísìnyí, bóyá ó kù dẹ̀dẹ̀ tó fẹ́ bẹ̀ sí dáa fún ọ ni, ó kù dẹ̀dẹ̀ tó fẹ́ dẹ̀, àsìkò tó o ti jìyà sẹ́yìn, ó kù tó bẹ̀ sí gbádùn, àsìkò yẹn lọ wá rò pé ẹ jẹ́ lọ para mi rárá. Ṣẹ̀ríà ọ̀fẹ́, ẹ má para yín. Wala taqtulu anfusakum, ẹ má ṣe kú para yín, má para ẹ fún rẹ, ẹnìkan má ṣe pa ẹ̀rí, nítorí pé Ọlọ́run tẹ́ ń wò ní inna Allaha kana bikum Rahima, Ọlọ́run ní mo láàánú yín pípọ̀, bikum Rahima, èmi Ọlọ́run jẹ́ni tó láàánú yín pípọ̀, yóò dáa fún yín. Bóyá ẹ̀yin lẹ̀ ń ṣe bákan ni ò tí ì dá lẹ́yẹra yín wò, ibi tí ẹ bá kù sí lẹ́ṣàtúnṣe rẹ̀. But ikú kọ́ ni solution, kẹ́ ẹ para yín yẹn kọ́ ni solution. Àbí ìmọ̀ pàtẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ogun káàkiri, à ń para ju bọ́ǹbù, à ń pa, kì í ṣe òun ni solution ìdàgbàsókè, kì í ṣe òun ni ọ̀nà àbáyọ oríire fún ọmọ èdè nìzán. Ṣẹ̀ríà wa kọ̀ púpọ̀ pé ẹ mójútó ẹ̀mí, ẹ má ṣe ṣekú pa ẹ̀mí yìí. Ìzàn wala tulqu bi aydikum ila tahluka. Ẹ tún nínú Al-Qur'an níbi tí Ọlọ́run ti sọ pé ẹ má ṣe waste ẹ̀mí ra yín fún ìparun, ẹ má ṣe ju ẹ̀mí ra yín nù fún ìparun, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìdán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní láti sọ fún wa pé akbar kaba'ir, nínú àwọn ihun tó jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi, pé ó tóbi gan lọ́dọ̀ Ọlọ́run ọba, tí pé tuhalid finnar, a máa jẹ́ kéèyàn gbénu náà kárin kése kọ́ pẹ́nu náà, inú ẹ̀ ní àṣírk, ó ka ẹbọ fún wa, ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, ìmọ̀sìn Ọlọ́run ọba nìkan ṣo, ẹ̀rí ẹbọ ó jẹ́ kan, wà qatl nafs, kéèyàn ó pa ẹni, ká parẹ́ ẹni àbí ká pa ẹ̀mí kan lọ́nà àìtọ́, ìtẹ̀jẹ̀ sílẹ̀, ìdẹ́milógbodò, kì í ṣe wà dáadáa. Nínú tó tún kàkún ni uququl walidayn, kí ènìyàn àṣẹ̀yàṣẹ bàbá, ó máa ṣẹ̀yàṣẹ bàbá. Ewu àwọn ẹ̀ṣẹ̀ rabata rabata ni ó tò wọ́n papọ̀. Èyí tó wá gbajúmọ̀, tó gbajúmọ̀ nú ayé nísì, gbogbo àwọn nǹkan tá à ń wí ó ti gbajúmọ̀ pípọ̀, ó ti pọ̀, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀ o. Ó tún wá fi ọ̀kan tóun náà tó gbajúmọ̀ fi kún, òun náà ni qawlu zur, irọ́, irọ́, torí pé irọ́ bà nǹkan jẹ́, kódà ó lè jẹ́ irọ́ yẹn ni yóò ṣokùnfà kúkú tẹ́lòmíì ó kú. Ìdán gbogbo eléyìí ṣẹ̀ríà wa tá a bá ẹ̀rí pé tá à ń wí, à ń kà á jáde látara Quran wa sunna, látara Quran àti hadith Anabi wa Muhammad sallam, kì í ṣàròsọ tiwa. Èyí tí a fi mọ̀ pé ṣẹ̀ríà wa ló gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ìdán ṣẹ̀ríà tí ń kọ́ wa ní ẹ̀kọ́ ń pé ẹ kò gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀mí ra yín ó bọ́, ẹ para yín ni o, àbí pé bóyá ẹnìkan ni ló pa ẹnìkejì ni o, àwọn nǹkan lọ́nà àìtọ́ ni ẹ má da òzán anafs. Ẹ̀mí mùsùlùmí kì í ṣẹ̀mí tó yẹ kó bọ́.
Ẹ̀mí ẹni tó jẹ́ pé wà ní tahta zimma, tó wà ní abẹ́ àṣẹ àwọn mùsùlùmí, ìjọba Islam tó ti san, tó ẹ̀rí tó ń san owó eré ẹ̀ lábẹ́ ìjọba Islam, níbi tí ìjọba pé ìjọba Islam ló ń ṣètò táwọn ẹni yìí wá ń bẹ lábẹ́ ìjọba yìí, tó yẹ pé wọ́n ń ṣe ẹ̀tọ́ wọn lábẹ́ ìjọba yẹn, ìjọba Islam ó máa dáàbò bò. Kódà ká má gba Islam, kódà ká má jẹ́ mùsùlùmí, tẹ́mi wọn ò sì gbọ́dọ̀ bọ́, àgbọ́dọ̀ waste ẹ̀mí wọn, àgbọ́dọ̀ dẹ́mi wọn lógbòdò, wọ́n máa dáàbò bo ẹ̀mí wọn ni. Ìdáni gbogbo orú àwọn ìṣesí á rí i pé ẹ̀mí nínú Islam nǹkan tó ṣe pàtàkì ni. Lọ́dọ̀ kan ní lọ́dọ̀ àwọn àáfàá mi tí wọ́n nípa ọ̀rọ̀ ẹ̀mí, wọ́n á sọ ẹ̀mí lọ́nà tó pọ̀. Àrí wọ́n á sọ ẹ̀mí lọ́nà tó pọ̀. Gbogbo ọ̀rẹ́ ẹ̀mí tí wọ́n lù kó lè ní, àwọn tó ń sọ nípa nafsil amara ni, nafsil awama ni, nafsil mulhama ni, nafsil mutma'inna ni, radiya ni, mardiya ni, alkamila safiya ni. Gbogbo ọ̀rẹ́ ẹ̀mí níbi pé ká ṣe tọlọ́hun, kẹ́mi ó gba tọlọ́hun àbí kó má gba tọlọ́hun, kẹ́mi jẹ́ ẹ̀mí ẹlẹ́ṣẹ̀ àbí kó jẹ́ mi, gbogbo ọ̀rẹ́ ẹ̀mí yòówù tó lè wù kẹ́mi yẹn kó pín sí, ihun tí ń jẹ́ ẹ̀mí nǹkan sacred, ihun tí ń jẹ́ ẹ̀mí nǹkan ọ̀wọ̀ ni nínú ṣẹ̀ríà Islam. Ṣẹ̀ríà dáàbòbò. Ẹ rí i pé ńgbà tó fẹ́ gbọ́lá fún gbogbo nǹkan, tó fẹ́ gbọ́lá fẹ̀mí parí, ó ní qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. Olóríire pàápín oríire lára ẹ̀mí ló wà. Ẹni bá rí ẹ̀mí rẹ̀ túnṣe, torí gbáàyà rẹ̀ túnṣe, torí ìfọ̀mọ́ tẹ́mi yẹn lè máa ṣe dáadáa, òun ló lóríire o. Wa qad khaba man dassaha, kò sẹ́ni ó pàdánù tó ẹni tó pàdánù ẹ̀mí ẹ̀. Kò sẹ́ni tó fi ń pàdánù tó ẹni tó pàdánù ẹ̀mí ẹ̀, torí ẹ̀mí yẹn ò máa ṣe dáadáa. Ẹ̀mí yẹn ń balẹ̀ jẹ́, bóyá ẹ̀mí apààyàn ni, ẹ̀mí ìkà ni, ẹ̀mí abúrò, ẹ̀mí jàǹbá ni, ó pàdánù ẹ̀mí rẹ̀ ni o. Àti ó gbọ́ láfẹ́mi pé ẹ̀mí tẹ̀ ń wò lára ni nǹkan pàtàkì ni. Ẹ rí i pé mánà hadith kan lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi pé inna fil jasadi mudghah iza saluhat saluha aljasadu kulluhu wa iza fasadat fasada aljasadu kulluhu ala wa hiya alqalb. Ẹ̀rí Ànábì sallam náà sọ nípa ọkàn, wa haza yata'allaq bi nafs, èyí náà ní í ṣe pẹ̀lú nafs, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ẹni nípa yìí pé ká lè fi mọ kí mọ gbogbo àwọn nǹkan tá a bá ṣàtúnṣe ẹ̀. Ànábì ní bá ṣe ẹran kan bẹ láà tó bá da gbogbo ẹ̀, ó da gbogbo ọ̀rọ̀ yín da nìyẹn, bó bá sì bàjẹ́ ó bàjẹ́ ní òun náà ní ọkàn. Ẹ̀wọ̀n ọkàn yìí nínú science, ó rí pé ọkàn yẹn ó ń pín ẹ̀jẹ̀, ọkàn yẹn ó ń pín àlàáfíà, ó ń pín ẹ̀mí, ó ń pín lílọ bọ̀. Tọkàn bá bàjẹ́ tó subhanallah. Ẹ̀rí báyìí ìzán gbogbo eléyìí ká fi mọ̀ pé sharia Islam ó ṣàmójútó àwọn nǹkan wọ̀nyí. Ìzán ẹ̀mí tẹ̀ ń wò nígbà tọ́lọ́run ó sọ nípa ẹ̀, wọ́n ní wà nafsi wa ma sawwaha. Ayé ẹ̀ ló ṣáájú pé ẹ̀mí tọ́lọ́run ṣe dọ́gbadọ́gba, ẹ̀mí tọ́lọ́run gbé kalẹ̀ tí ò fẹ́ kí nǹkan kábúrò kan, ẹ̀mí dáa pípọ̀, ẹ̀mí sì tóbi pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, ó gbé kalẹ̀ ní dídọ́gba pẹ̀lú dídọ́gba. Ìdán bákan náà ni pé Ọlọ́run ò yọ̀ǹda yí pé ká wéṣì ẹ̀mí yẹn nígbà kankan. Ó dáàbòbò ṣẹ̀ríà wa dáàbòbò nínú Alukur'an kan náà. Ẹ bá ní Suratul Maida aya 32 lọ, ibi tí Kur'an ti ń sọ nípa pé katabna ala bani Israel annahu man qatala nafsan bighayri nafsin. Ẹni bá pa ẹ̀mí kan tí ì ṣe pé bóyá ẹ̀mí yẹn náà pààyàn ni ẹ wá pa tó wá pa ẹ̀mí, àbó ṣe fasad, ó balẹ̀ jẹ́, wọ́n gbébọn wọn muharaba, wọ́n gbógun ti àwọn èèyàn, wọ́n yìnbọn, wọ́n pa àwọn èèyàn lójú ọ̀nà, wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọn ni. Tí ẹ̀mí kankan ò bá ṣe bẹ́ẹ̀, kí ló dé yóò pa yẹn? Ẹ̀ gbọ́dọ̀ pa, ẹ mójútó ẹ̀mí pípọ̀. Ìzán fàkà annama qatala an-nasa jami'an, ẹni bá pa ẹ̀mí kan dájúdájú ó ti pa ọ̀pọ̀lọpọ̀, ó ti pa gbogbo, àbí ìgbà tó pa gbogbo àwọn èèyàn ni. Wa man ahyaha fàkà annaha ahya an-nasa jami'an, bẹ́ẹ̀ èèyàn bá sì yí ẹ̀mí bí ìgbà tó yé gbogbo ayé ni. Ìzáni gbogbo eléyìí òun náà ni ká máa fi mọ̀ pé ṣẹ̀ríà Islam ńkọ́ o, ó ṣàmójútó ihun tí ń jẹ́ ẹ̀mí. Àwọn ojúpọ̀nà tá a tún máa fi rí pé ìṣàmójútó ẹ̀mí nínú ṣẹ̀ríà Islam wa, pẹ̀lú ògo tọ́lọ́run àti àánú rẹ̀, a máa tẹ̀síwájú ń bẹ̀ ní àìpẹ́ nígbà tí a bá tún pàdé. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala mabu'us rahmatan lil alamin. Gbogbo jama wa lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìtìsíwájú tí a ṣe ni, a máa tẹ̀síwájú láti ibẹ̀ níbi kí ni wasail hifzil nafs, kí làwọn ojúpọ̀nà tí ṣẹ̀ríà tọ̀ láti fi rí pé ṣẹ̀ríà Islam láti fi mójútó ihun tí ń jẹ́ ẹ̀mí. Awalan, a rí pé ṣẹ̀ríà wa wá lihilli at-tayyibat, ó wá láti wá pé ń tó dáa yìí ẹ máa jẹ, ẹ máa mú, ẹ máa lo ohun tó dáa. Ó sì ṣe tahrimu fún gbogbo ohun tó ń pè ní haba'is, gbogbo ohun tí ò dá pé léèwọ̀, ẹ jìnnà sí i. Látara bẹ́ẹ̀ a rí at-ta'am, ṣẹ̀ríà wa kòkò, ṣẹ̀ríà Islam ó mójútó kí n tá ń pè ní oúnjẹ, pé ẹ jẹ, ẹ mu o nínú halal. Ẹ̀rí ó sì gbà pé jíjẹ àti múmu yìí àti wíwọ̀ sùn, pé ibo lẹ́ẹ̀ máa sùn, àti aṣọ wíwọ̀, ẹ̀rí gbogbo eléyìí léyìí tó já sí pé kò ní dí wa lọ, àfikún yóò máa jẹ́ ká máa ṣẹ̀mí ní dáadáa. Ṣẹ̀ríà Islam mójútó, ó sì ṣe nínú ojúpọ̀nà àwọn olùdarí wa, àwọn tí a bá yàn tí wọ́n ń darí wa, ìyẹn ìjọba. Nínú ojúṣe àwọn ìjọba wa ni láti rí i pé àwọn ń jẹ́ kí oúnjẹ tó dáa kó máa wọlé, àbí àwọn ń jẹ́ pèsè oúnjẹ tó dáa nínú ìlú, nǹkan múmu tó dáa nínú ìlú, ìbùwọ̀ tó dáa nínú, àbí aṣọ wíwọ̀ tó dáa nínú ìlú. Gbogbo eléyìí nínú àwọn ojúṣe síyàsá àti dáwùlà àwọn tí ó ń ṣe òṣèlú inú ìlú tí a bá wà ní. Nínú eléyìí náà, hifzu nafsi, ṣẹ̀ríà mójútó. Nígbà tá a bá ń lo dáwùlà ìsìlámíyà, ṣẹ̀ríà jẹ́ inú tí ṣẹ̀ríà ó máa mójútó jíjẹ, múmu, wíwọ̀, wíwọ̀ sùn ni àbí wíwọ̀ sára ni, ẹni gbogbo eléyìí a gbọ́dọ̀ mójútó. Orílẹ̀-èdè, àwọn ìjọba wa, àpè wọ́n pé ní tí ṣẹ̀ríà Islam ń pè wá sí ni ẹ o, pé ẹ tọ́jú ẹ̀mí, nítorí pé ẹ̀mí tí ò bá jẹun yóò kú, ẹ̀mí tí ò bá jẹun kò ní lókun lára. Ìzán ẹ gbọ́dọ̀ mójútó. Nínú àwọn ṣẹ̀ríà wa mójútó kí ni al-amn, láti fi tọ́jú ẹ̀mí, wípé kẹ́mi má rí nǹkan tí ó máa pa láyà. Ẹ̀rí at'amahum min ju'in wa amanahum min khawf. Ṣẹ̀ríà jẹ́ ká mọ̀ nípa pé Ọlọ́run ọba ní pèsè jíjẹ múmu níbi kí ni ó sì fi ní lọ́kàn balẹ̀, ọwọ́ rẹ̀ ni gbogbo eléyìí wà. Tó ó wá bí àwọn tá a jẹ́ ẹ̀dá rẹ̀ tí pé àmójútó ń bẹ lọ́dọ̀ wa pé ká ṣiṣẹ́ tọ̀, òun náà ni al-amn, ìfọ̀kànbalẹ̀. Orílẹ̀-èdè ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ àwọn aláṣẹ tó jẹ́ pé tán ní àsíyàsà rashida, tó pé wọ́n ní ètò tó yanjú tó mọ ibi tí ń lọ, wọ́n láti ṣe tawfir ní tá a pè ní al-amn, ìfọ̀kànbalẹ̀ fún ọmọ ìlú, nítorí ẹ̀mí, ẹ̀mí là ń wá àlàáfíà fún, la fi ń wá ìfọ̀kànbalẹ̀. Kíkọ̀dọ̀ kó wà, ìdájọ́ kó wà pé tẹ́nìkan bá ṣe tí ó dá, kárí ilé ẹjọ́ tó lè bá àwọn pé á kí ló ṣe yìí. Bákan náà ni kárí àwọn ìjọ aláàbò tí wọ́n wá ààbò fún ẹ̀mí ẹ̀rí, látàrí pé kí àwọn aláàbò yìí tí a pè ní lọ́dọ̀ wa lọ́nà police republican, àwọn ni wọ́n ń lọ wọ́n ń bọ̀, ẹ̀rí tí wọ́n mójútó àwọn ẹ̀mí kan, ẹ̀rí náà jẹ́ kẹ́mí kan ó bọ́ lọ́wọ́ wọn, tí wọ́n ń ṣàmójútó gbogbo ẹ̀, tí wọ́n ń ṣàmójútó gbogbo ẹ̀ dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́, bó ẹ̀yin tẹ́ wà ń lu ìsàn gbogbo àná sáà ń rí sáà rí bí ṣe ń lò nílùú tí ó jẹ́ ìlú tí wọ́n sì ń tíjọba jẹ́ ìjọba tó mójútó aráàlú tòótọ́, ó gbọ́dọ̀ ṣe ń tán pè ní tawfir al-amn, ọ̀nà ìfọ̀kànbalẹ̀ fún ẹ̀mí, kí ẹ̀mí má máa bọ́ ní n'importe comment, ní pé bóyá wọ́n nàyàn kan títí ẹ̀mí wá bọ́ lára, nítorí kíni? Nítorí pé bóyá wọ́n kàn fún wọn jẹ́ ni wọ́n fi ẹ̀rí tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń gbà yẹn, tí wọ́n forún èèyàn dúdú dúdú ẹ̀sìn wá, wọ́n sì fi orúnkún tẹ̀ lọ́rùn títí ẹ̀mí sì bọ́ lára ẹ̀. Subhanallah, ìwé ẹranko gbáà. Ẹ̀rí ayé ká massacre àwọn population kì í ṣe nǹkan tó dáa. Gbogbo eléyà gbọ́dọ̀ ṣe tawfiril amn fáwọn èèyàn, kí pé inú àwùjọ káwọn èèyàn máa lọ, kárí tòótọ́ nǹkan pè ní libre circulation, kárí pé àwọn èèyàn ń lọ pẹ̀lú lọ́nà àlàáfíà, wọ́n ń lọ pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ̀rí nínú ìdáàbòbò ẹ̀mí ló wà, nítorí pé tí ẹ̀mí bá wà frustrate, tó bá ìnira wàhálà bá pọ̀ jù, ẹ̀mí tẹ̀ ń wò ní tọ́ ó lè já, ó lè já. Ìdàn a gbọ́dọ̀ dáàbòbò al-hifz ala karamatil adami. A gbọ́dọ̀ rí pé à ń ṣàpọ́nlé ìjọmọ èèyàn. Ọmọ èèyàn yìí ṣe ni tí a kàn useless, tá a kàn wá yẹpẹrẹ láà. Ọmọ èèyàn ẹ̀dá Ọlọ́run ọba ni, walaqad karramna bani Adam. Ẹ̀dá tọ́lọ́run fún ní ẹ̀bùn tó pọ̀ ni, tá a gbọ́dọ̀ ṣàmójútó àánú pẹ̀lú ẹ̀.
Ìdánu ọmọ ẹ̀dá ènìyàn yẹn, a gbọ́dọ̀ ṣe gbogbo nta wí ẹ̀rí pé Alukur'an fún rẹ̀, Anabi wa Muhammad sallam ní inna Allah harrama alaykum dima'akum wa amwalakum wa aradakum. Pé Ọlọ́run ṣe léèwọ̀ fún yín pé kí ni o, ẹ kò gbọ́dọ̀ dẹ ẹ̀jẹ̀ ara yín sílẹ̀ lọ́nà àìtọ́, ẹ kò gbọ́dọ̀ jẹ owó ara yín lọ́nà àìtọ́, ẹ kò gbọ́dọ̀ kó ìnira àbí ìbá oní lórúkọ jẹ́. Ẹ̀rí gbogbo àwọn nǹkan ni ẹ gbọ́dọ̀ ṣe. Ìdá ó di jẹ́ nǹkan èèwọ̀ nínú ṣẹ̀ríà Islam. Ṣẹ̀ríà Islam ṣàmójútó ẹ̀mí ní ojúpọ̀nà kíni tẹ́ ojúpọ̀nà yìí pé ó ṣe tẹ̀sírí ìrúsà àwọn ọ̀nà rọrùn yìí pé tó bá fẹ́ le yóò dẹ́kù. Ẹni bí sábàbí màṣáká tó bá rí i pé kíní yìí fẹ́ nira, ó fẹ́ nira fọ́mọ ìlú ni, ẹ wà bẹ́ẹ̀ ṣe dẹ́kù, bóyá fáwọn pẹ̀lú àwọn subvention kan ni àtijẹ́ àti mú fẹ́ nira fún wọn, káwọn èèyàn má rí ẹ má ṣí ọ̀nà kan lọ para wọn, àbí ẹ má ṣí ọ̀nà yìí pé kí àwọn èèyàn dẹ́mira wọn lógbòdò, ẹ má ṣí ọ̀nà ẹ̀ lẹ̀. Ẹ wà láfẹ́ ṣẹ̀ríà wa ni. Kódà ńgbà tó wà ọ̀nà bá jìn àbí bó bá àárẹ̀ bá dé ní ẹ̀fà wẹ́lẹ̀ rúṣọ ni ẹni ẹgbàǹgbà mi, àbí sáfàrì ìrìn àjò yìí jìn ẹ̀dínrún kù. Gbogbo eléyìí lára pé yìí máa tọ́jú ẹ̀mí pé ká má dààmú ẹ̀mí ni. Zanu Islam ṣe léèwọ̀ yìí pé ká ṣẹ̀mí ká ṣekú pa ẹ̀mí kankan, ẹni gbé èèyàn parẹ́ ẹni o, àbópa ẹni kejì ẹni o, dájúdájú ó ṣe léèwọ̀. Tí Ànábì sọ̀sálà wípé ẹni bá fi idà pé kan parẹ́ ẹ̀ yóò máa rí ìlú ìnira bẹ́ẹ̀, yóò máa bá a títí inú jahannama ni. Ìsáni yóò máa tẹ̀síwájú pẹ̀lú ẹni. Kò tọ́ ká da ẹ̀mí kankan, ká dẹ̀mí kankan lógbòdò. Ẹni Ànábì ní la yahillu damul Muslim yashhad an la ilaha illallah. Bàbá rẹ̀ ni tó gbọ́ Ọlọ́run gbọ́, tó dúró ṣinṣin lérí tọ́lọ́run ọba pé ọ̀kan ṣo ni, tó sì jọ́sìn fún Ọlọ́run ọba, kò yẹ ká tẹ̀, tó sì gba Ànábì gbọ́, kò yẹ ká tẹ ẹ̀mí ẹ̀ ká pa àyàfi fún nǹkan mẹ́ta. Ànábì ń kà í pé nafsu bi nafsu, tá a bá rí ẹni tó pa ẹ̀mí, ẹ̀mí tó pẹ̀mí, bóyá nǹkan yẹn ló lè fà á. Àbí sẹ́yìn mo ti kálẹ̀ kan sẹ́yìn zani, abilékọ ọkọ ni àbíyàwó tó ti ní ibi tó wà tó ti níyàwó tó wà ń ṣe ṣìnà, ẹ rí i pé ẹ jù ú lóko pa ni. Eléyìí fún ṣẹ̀ríà ni, ṣẹ̀ríà ló wà bá a ó yọ̀ǹda pé tọ̀ eléyìí ẹ wéṣì ẹ̀ torí ihun tó fẹ́ bàjẹ́ ti pọ̀ jù. Ẹ̀rí ìdáni bẹ́ẹ̀ náà lẹni tí ń da kí ni ìṣọ̀kan. Ẹ̀yin jàmáà nínú ayé lónìí, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún àìrífọ̀kànbalẹ̀, àìníṣọ̀kan àwọn èèyàn nínú ayé, ẹ jáwọ́ ńbẹ̀ o. Eléyìí kì í ṣe ìwà tó dáa, nítorí pé nínú ìwà tí ṣẹ̀ríà ó fi yọ̀ǹda pé ẹ yọ̀ǹda ẹ̀mí àwọn eléyìí, wọ́n balẹ̀ Ọlọ́run jẹ́ ni, wọ́n jẹ́ kí àwọn ọmọ ẹ̀dá ènìyàn kí ẹ̀mí ó lálàáfíà. Ẹ̀rí ìdáni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bákan náà lẹ́ẹ̀rí pé ṣẹ̀ríà Islam ń kọ́ o, látara tí ànábì wa kọ́ wa látara Al-Qur'an, ó ṣe lọ́ranyàn pé ẹni bá mọ̀ọ́mọ̀ pààyàn, ẹ̀rí èyí tá à ń pè ní kisas, ẹni bá mọ̀ọ́mọ̀ pààyàn ẹ̀pá, al-qatl al-amd, ẹ̀rí ẹ̀pá, kì í ṣe khata, kì í ṣe kò mọ́ ẹ̀pá, ẹ̀rí gbogbo eléwọ̀nyí nínú ṣẹ̀ríà Islam láti fi dá wọ̀nyí pé ẹnikẹ́ni tí ẹ bá rí ẹ rí pé yìí máa gbẹ̀san ẹni tó pààyàn lára ẹ̀ pé kẹ́ ẹ pa á padà yẹn, ìṣẹ̀mí bẹ́ẹ̀, nítorí pé ìwà yẹn ò ní máa tẹ̀síwájú. Ẹ fi ìgbẹ́ ìtàn pè ní kó mọ̀ sí impunité, ìpè àbáwọn èèyàn wí mọ́. Ẹni tó bá ṣerú ẹ̀ṣẹ̀ yẹn bẹ́ẹ̀, ẹ bá wí, ẹ fún ṣẹ̀ríà fún ní ìdájọ́ rẹ̀ pé ó mọ̀ọ́mọ̀ pààyàn, ẹ yẹ ẹ̀pà òun náà. Kẹ́ni tó fẹ́ ṣerú ẹ̀mí mọ̀ pé ah, bóun bá ilé ṣe ní tó tọ́ sóhun ni, ìgbà yẹn àwọn èèyàn ó máa ṣẹ̀mí. Gbogbo eléyìí ṣẹ̀ríà Islam ó fi mójútó ẹ̀mí ọmọ ènìyàn ni. Náà lábẹ́ bẹ́ẹ̀ náà ni ńgbà tí wàhálà bá dé táwọn èèyàn fẹ́ wá kógun ti àwọn mùsùlùmí, ṣẹ̀ríà yọ̀ǹda jihad pé kàkà tẹ́ fi wá wọlé pọ̀ wọ́n wá pa wọ́n, ẹ̀yin náà dìde kí ẹ lọ ṣe kí ni, kí ẹ lọ kojú wọn. Eléyìí ó fà tó pé bẹ́ẹ̀ mi àwọn ẹ̀mí kan ó bá tiẹ̀ lọ, kò ní jẹ́ pé wọ́n kàn wá pa gbogbo yín dànù. Eléyìí náà kí ló fà á láti dáàbò bo ẹ̀mí ni, wàhímáyà ti dùàfà àti dáàbò bo àwọn ọ̀lẹ tí wọn kò ní agbára. Láti ṣẹ̀ríà Islam wa yìí ń kọ́ o, dájúdájú ó fún wa ní ìyọ̀ǹda pé kí ènìyàn ta kó sapá níbi tó bá jẹ́ pé ẹ̀mí rẹ̀ fẹ́ lọ sí nǹkan, kóun náà dúró kó má ṣọ̀lẹ. Ẹni tá a bá sì rí tẹ́mi rẹ̀ fẹ́ bọ́, ká ṣe kí ni o, ká gbà á. Tẹ́mi rẹ̀ fẹ́ bọ́, bóyá wọ́n àwọn kan ló fẹ́ yẹn jẹ́ àbí kí o lè rú wọlé wọn àbí kíní kan náà fẹ́ pa á lọ, wọ́n ní kó gbìjà, kó gbìjà gidi. Àbí àwa tá a bá lè so bí ẹni tẹ́mi ẹ̀ fẹ́ bọ́, ká gbìyànjú. Ìmọ̀ ìṣẹ̀lẹ̀ ńjọ́ mi, Ọlọ́run kó jọ jáde kó là wá ń bẹ̀ níbi àsìdán ojú ọ̀nà ni àbí kíní kan pé ah, ẹ sì rá àwọn èèyàn tí Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú rùjúlà, pẹ̀lú àyà níní tó yẹ pé wọ́n sì dìde, wọ́n ṣe tó yẹ kán ṣe níbi táwọn míì ti ń sá tán lè fọwọ́ kàn wọ́n. Subhanallah, ó yẹ káwa mùsùlùmí ká jẹ́ ẹni tó jẹ́ akin ẹ̀rí láti lè dóòlà ẹ̀mí àwọn èèyàn nígbà tí wọ́n bá ń bẹ níbi ewu.
Ẹ̀rí bákan náà ni Ọlọ́run ọba nínú ṣẹ̀ríà Islam ó ṣe fún ọmọ èèyàn pé ẹ mú ìsọlẹ̀ kan kó dáàbò bo ẹ̀mí ara ẹ̀, kó má jẹ́ kí ẹ̀mí rẹ̀ kí wọ́n dá ẹ̀mí náà ní lógbòdò. Ìzán nínú hadith a rí pé man qutila duna malihi fahuwa shahid. Ẹni tó bá já sí pé ń jàjà pé ẹ má jẹ dúkìá mi run, pé wọ́n dé wọ́n pé wọ́n á kó dúkìá ló wá jàjẹ́ ẹlẹ́mí ẹ̀ bọ́ sí shahid, ó kú sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Ẹ̀rí ó kú sójú ọ̀nà. Gbogbo eléyìí tá a kà yìí ń ti ń mú wa lọ síbi pé kí ni ti ń jẹ́ àmójútó tí ṣẹ̀ríà ṣe fún ẹ̀mí. Látara bẹ́ẹ̀, gbogbo ń tá a bá wá rí tí ó kó nira bá ẹ̀mí, tí ó pa ẹ̀mí yẹn, tí ó bàjẹ́, ṣẹ̀ríà ò yọ̀ǹda fún. Inú ẹ̀ ní kéèsì ń tá a pè ní nàmázì tadkhin, ká máa yẹn máa lọ fa sìgá àbí ká máa kuná, kí n pé ká máa kí n pé kí n má ti sọ sìgá báyìí, kí n pè é ní ká máa kuná mọ́rí. Ìkuná mọ́rí yìí lọ́dọ̀ àwọn olùmọ̀ nígbà tá à ń ṣèwádìí, a rí pé ànúwà tadkhin oríṣiríṣi ọ̀nà ni ìmáa kú eruku mọ́rí àbí mọ́gbáyà. A rí àwọn kan tá a pè ní dukhanul kharaik, bíi kí ẹ máa kán dáná sí igbó ńlá kan nísìnyí. Àwọn èèyàn igbó yẹn, ẹwọ eruku táwọn yóò máa fà símú ládùúgbò nínú gbogbo kinní yẹn, ó yẹ ká ṣọ́ra fún, nítorí pé ó lè kéré màládì tí ò dáa. Ká ṣe lóde wọn èyí tí ò ní àwọn èèyàn ò ní fa eruku burúkú símú, ká ṣe lọ́nà. Ẹ rí i pé láwọn míì wọ́n ó ṣe ò lè wọ̀ pé o kàn lè dáná anyhow, ẹlòmíì kó ìgbó tó bò háyẹ̀ wọ́n dáná sí ládùúgbò nígbà tí àwọn èèyàn sílẹ̀kùn lé wọ́n lẹ̀ táwọn èèyàn máa fàfàkúfà símú. Ara ẹ̀ ni ó yẹ ká ṣọ́ra, torí pé ó lè dá ìfàkúfà yìí tá à ń pè sínú, tó sì lè dá ó lè má mú àlàáfíà bá ẹ̀mí. A gbọ́dọ̀ ṣọ́ra. Nínú rẹ̀ ló wà ó pé mi ò fa sìgá, mi ò fa kinní kan, ṣùgbọ́n dé gbogbo iná tẹ̀ ń fà káàkiri, tẹ̀ ń fa eruku símú yìí náà, lára náà òfin tadkhin lára ẹ̀ ni. Ẹ̀rí bákan náà ni èyí tó jẹ́ sí pé al-mawakid, pé bóyá ẹ rí i pé gbàká lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olùwádìí, wọ́n ń sọ nípa pé àwọn ẹja tá a máa ń yan, wọ́n pé a máa jẹ ẹ máa ẹja yíyan tí èéfín ti kó sínú ẹ̀ máa ń kó àìlera bá ọmọ ẹ̀dá ènìyàn. Ẹni wọ́n sọ ẹni tó wà ń díẹ̀ náà tó ń yan ṣe pé eruku yẹn gbogbo ló ń fà sí mú àbí nínú díàrò tó ń dáná igi tútù àbí tó ń dá, gbọ́dọ̀ wá nǹkan fi bomú ẹ̀. Ẹni wípé gbogbo àwọn nǹkan fìmé yẹn, àbí pé ayé náà gí ni àbí náà èédú ni, eruku wà dìde wú, wọn náà wá ń gbé mú sí, gbogbo kinní yẹn ti ń lọ sínú ara, ó lè dá ìlàlàáfíà ńlẹ̀. Nínú ṣẹ̀ríà mójútó, ṣẹ̀ríà tí ò fẹ́ kí pé kọ́mọ èèyàn kó parẹ́ ẹ̀ àbí kó ṣokùnfà sábàbí ikú fún rẹ̀, ká tọ́jú ẹ̀mí, torí pé ẹ̀mí nǹkan precious ni, nǹkan tó jẹ́ pàtàkì fún wa ni nínú ayé. Tí omi yẹn bá ti lọ, ó láǹfààní mọ́ nínú ayé, ó ti lọ nìyẹn, ìdájọ́ ló kù. Ìdán nínú rẹ̀ la rí i pé kí àwọn èèyàn kí á máa dáná, ẹ̀rí ká máa fi ṣe nǹkan ní àbí nǹkan gbogbo tó bẹ́ẹ̀ tí ebi ó máa yọ gùlà, ẹ̀rí pé ẹ wá nǹkan fi bomú, ẹ tọ́jú ẹ̀mí ara yín látàrẹ̀. Inú ẹ̀ náà ni dukhain muharabatil afat, ẹ̀rí gbéyà tuwáré, wàhálà tuwáré, pé bẹ́ẹ̀ lómi bá gbọ́ ó ṣàdúrà ní ọkọ̀ tuwáré kú àrípọ́n wà dé ikọ́ ó máa gbé, ẹ̀rí yóò máa ṣomi nímú, ẹni torí tuwáré òun fi ń lé kinní tí ò dá lọ ní tuwáré yìí tó bá wà ń bí tá a bá bu sí kinní, àwọn ẹ̀mí òkùnkùn tí ò dá wọn máa ń tò, torí náà ló wá tan tuwáré kúnlé gbùù ló wá lọ sùn nínú eléyìí, bí kò bá gbé ẹ tó bá jẹ́ sálìkẹ́ àmọ́ tó o tún kó bá rẹ̀ lọ́nà mìíràn. Gbogbo àwọn àfáà ṣàdúà tan tuwáré, ẹ̀mọ tuwáré tẹ́ ẹ̀ máa tàn, ẹ̀rí ẹ̀mọ tuwáré tẹ́ ẹ̀ máa, ó sì gbọ́dọ̀ láàlà, nítorí pé gbogbo irú àwọn eruku yẹn náà tí ọmọ èèyàn ń fà símú, ó lè ṣokùnfà aburú fún un tó bá pọ̀jù. Àwa ti rí dáadáa pé níbi àwọn míì tí a jẹ́ ṣáhìrì ṣáhìd níbi pé ká máa fa irú àwọn eruku yẹn símú, tó pé láàárọ̀ ọjọ́ kejì báyìí, lẹ́yìn àníyàn láàárọ̀ ọjọ́ kejì báyìí, àrípọ́n ni ó gbà mú, ikọ́ ni ó tọ̀, gbogbo kìíní yẹn ṣọ́ra fún dáa ní kẹ́ ẹ mọ́ tùwárí tó da tó nítumọ̀, torí tùwárí tó ń bẹ́nu tùwárí o fẹ̀yìn àfà tọ̀ tẹ́ ẹ mọ̀ ń pa rẹ̀. Ọlọ́run ọbọ̀ ṣamọ̀nà wa o, èyí tí ó jẹ́ ta lálàáfíà òun là ń sọ pé Ọlọ́run ó fún gbogbo alálàáfíà. Ẹlẹ́kẹ̀rin tí mo tún wá bẹ̀ náà ni dukhain cigarette, òun náà ni sìjára, òun ni èyí tá ń kù sí mú yìí. Oríṣiríṣi lòun náà o, wọ́n ń kù kan sí mú tá ń pè ní ṣíṣà, wọ́n ń kù kan tó yẹ pé ọmọ kan ló sùn lọ́jọ́ náà, wọ́n pé kí ló sọ ọmọ ẹ̀, wọ́n ní ń fa kinní kan, èmi ò rí kinní ọ̀hún rí.
Àmọ́ ọmọ òun sì sùn kalẹ̀ tàìtàì, wọ́n jí, wọ́n ní ó dìde, kò lè dìde. Wọ́n ní kí ló fà níkẹyìn? Wọ́n ní kíní tí ń jẹ́ ṣíṣà ló fà. Kí á ní kíní ọ̀hún àgógó mọ́. Àmọ́ wọ́n ní kíní náà tí wọ́n bá ti fà á, gbogbo ara ẹ̀ wá wúwo bí òkè, wọ́n dùbúlẹ̀, wọ́n ń jí, kò lè dìde. Ó dìde ńgbà tí ó lajú kalẹ̀ báyìí, ayayayayaya, ojú ẹ̀ ń kọ náà ni. Láìláì, gbogbo àwọn nǹkan ní jìnnà sí i, nítorí pé ìmọ̀ dẹ́mi, ìmọ̀ sẹ̀mí, ìmọ̀ fẹ̀mí tàfàlà ni ìgbà tí èèyàn ń wéṣítì ẹ̀mí ààrẹ. Àìmọye nǹkan ló lè ṣẹlẹ̀, oríṣiríṣi ni. Èmi ìwọ àwọn nǹkan táwọn èèyàn ń fà lónìí, tó ń fà káàkiri tí ò tẹ̀ jẹ́ pé ọ̀nà sìgá ni. Ẹni Ọlọ́run nìkan àwọn ọmọ orúkọ ẹ̀ táwọn àwọn tí ń ta ọjà, gbogbo ẹ̀yin tẹ̀ ń tarú àwọn nǹkan bẹ́ẹ̀, kíní kan tìrì bọ́ọ̀lù àbí kíní kan kíní kan, gbogbo ẹ̀ wọ́n ń tà tí wọ́n máa táwọn ọmọ àwọn ọ̀dọ́ tí wọ́n ń fà sí, wọ́n ń fà, wọ́n ń fà míì mú ni, bí wọ́n ń bù ú mú ni, bí wọ́n ń fọ eruku ni. Ọlọ́run máa bá ṣe ń ṣe é pé tí wọ́n bá ṣe agbára burúkú òde, ọmọ mi ò máa wo bọ̀ báyìí, kò tiẹ̀ mọ̀ pé èèyàn kan ń bọ̀, ara ẹ̀ nìkan lórí kò rẹ́ lòmíì, àbí kó máa wo èèyàn bíi mẹ́ta mẹ́ta, kó máa wu erí nìkan ló lè máa rí fẹ́ni tí ń bọ̀ wájú ẹ̀, kò ní mọ̀ pé ẹni lẹ́sẹ̀, torí pé ó ti fa kíní tà ń wí yìí. Àrè ó tún wá pọ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n tún ń wé kan, wọ́n ní wọ́n tún ń wé kan tí wọ́n ń pè ní gbó, wọ́n tún ń wé òun náà. Gbogbo orú àwọn kan ní ìdẹ́mi lógbòdò. Nígbà tí a ń wò lọ́dọ̀ àwọn doctors tí wọ́n fẹ́ máa sọ nípa àwọn amrod, wípé àwọn amrod, àwọn kí ni ìmọ̀ ń bí sínú ara tó yẹ ká ṣọ́ra fún. Nínú èyí tó tóbi jù tí mo rí tí àwọn doctors sọ nípa rẹ̀, òun náà ni kí ni o, òun ni amrodul qalbiya. Amrodul qalbiya, àwọn náà ni maladie cardiaque, n tó jẹ mọ́ kí ẹ̀mí kó block, kó bloqué, kí la ń pè cœur, ọkàn kó di problem, kó má lè ṣiṣẹ́ dáadáa mọ́. Tó yẹ pé lójijì ẹlòmíì yóò gbé kú mi ni lójijì látara àwọn nǹkan tí à ń fà sí múni. Ẹ̀rí tó yẹ pé kò sí ọ̀nà tí kò lè gbà kó bá ọmọ ẹ̀dá ènìyàn. Ìyá ẹnikẹ́ni tí ò bá fẹ́ dẹ́mi ẹ̀ lógbòdò, ọmọ ni pé kò bá a sọ, ìwọ tó ń gbọ́ mi náà ni, ẹ̀rí tó wọ́n náà ń ṣe ni, dákun jáwọ́ ń bẹ̀. Kò sí àǹfààní kan bíi pé kò kàn para rẹ àbí kò kónira bá rẹ, kò máa húkọ́ kára lékejì, ó máa ń sùn kó máa húkọ́ húhú bíi pé màlúù ní ń dún. Ẹni ó máa húkọ́ húhú bíi pé òun náà sì ní gbogbo ẹ bá rí gbogbo ẹni tí ń fàfà kúfà yìí léyìí tá a rí báyìí o, tí wọ́n náà rí ládùúgbò àbí inú ilé ẹni kíní o, ó rí i pé wọ́n máa ń wà ṣètíf, ó rí wọn pé wọn yìí làbú ara wọn yìí, gbogbo ètè ó ti dúdú, nígbà tí bá ń bọ̀ yóò máa bọ̀ súẹ́súẹ́. Wọ́n rí i pé yóò máa bọ̀ súẹ́súẹ́ bí ẹ pé atẹ́gùn fẹ́ gbé e. Ẹ̀rìn bẹ́ẹ̀ náà ni ó máa wò. Ṣé wọ́n wá lè mú ọ lọ síbi kan pé ọkọ ọmọ wa ní so lè wá yọjú pẹ̀lú gbogbo bó ṣe rí òun? Kò dáa. Ọkọ ọmọ àbí nígbà tí ọmọ rẹ̀ mọ́kọ wálé, bàbá wa jáde tí wọ́n á ń wò súẹ́súẹ́, gbogbo ètè ti dúdú, ó ti fàfàkúfà. Ṣé ọmọ sọ́kọ yẹn ò ní padà fẹ́ máa sá lọ? Gbogbo kínní yìí ni inú àwọn aburú tó nínú fún síhà, fún sàǹtẹ̀, inú aburú nínú mùsítàmà, inú aburú fil usra, nínú ẹbí. Nítorí ò ní wà presentable, wọn ò ní lè present ẹ gẹ́gẹ́ bí èèyàn tó tọ́. Bàbá náà dà, ẹ̀wù tí ń bọ́ léjìká, òun ní ti ń wò sùẹ́tọ̀ látọjú ni ẹ ti mọ̀ pé ah, báwo ni lè ṣe ń wò yìí, ó ti fàfàkúfà. Ẹ̀rì ní wò wọ́n ń sọ̀rọ̀ sí Ìbàdàn, òun wà ní, ó wà lọ́nà Ogun State. Ẹ̀rì wọ́n bá ń sọ sí ọ̀nà, òun wà street, wọ́n ti get pé eléyìí kò gbádùn, kò dáa. Má bà ọmọ ẹ lórúkọ jẹ́, má bà family ẹ lórúkọ jẹ́, má bà ara ẹ pẹ̀lú lórúkọ jẹ́. Ṣẹ̀ríà ní dáàbòbò ẹ̀mí rẹ, dáàbòbò. Nínú ẹ̀ náà ni tá pè ní irtifa dam, òun lèyí tẹ́ ń pè ní hypertension artérielle yẹn. Ìzán kí kíní máa ìfúnpá máa ga sókè, ká pè pé ìfúnpá ń ga sókè, wọ́n látara ìmọ̀ fàfàkúfà, ó máa mí lókè lókè, ó máa mí lókè lókè. Wọn pé gbogbo kíní ni kò dáa, ló pé àárẹ̀ burúkú ní ń fà sí àárẹ̀ ní àsáàrù sihiyya muta'alliqa bi tadkhin, àwọn tí mo pa tí máa ń kó látara ẹ̀mí, látara síhà wa. Zan bẹ́ẹ̀kan náà ni kí ni amrad al-awiyya damawiyya, wọ́n ní kódà inú ẹ̀rí pé kẹ́jẹ́ ẹ̀ máa circulate dáadáa ni ó ti kún fún. Ẹ̀yin náà ẹ wo àwọn kẹ̀kẹ́ tá à ń lò, ọ̀kan tó nìyẹn, mọ́tò tí ń yọ ná, tí ń yọ èéfín wúúú. Nígbà tá à ń bọ̀ níṣẹ́, mọ́tò kan wà níwájú wa, bó ṣe yọ èèmọ̀ ní àá ń sì sọ̀rọ̀ ẹ̀ nígbà tí ń bá dé Sunna TV, bó ṣe yọ kíní sí wa lójú ní ẹ̀kú ọ̀rọ̀ tẹ̀tí tá à ń sọ ni pé ká máa ṣọ́ra fọ́rọ̀ eruku, bó ṣe yọ ní kú gbùgbùgbù rẹ̀ tó ibi níta sì fẹ́ lọ sọ náà nù.
Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó dáàbò bò wá. Gbogbo àwa tí a ṣe vidange kẹ̀kẹ́ wa, tá a ṣe vidange nínú, ká má sàlùmí, ká má polluer air pẹ̀lú àwọn nǹkan yẹn. Gbogbo kíní yẹn nínú ètò Islam ó mójútó púpọ̀. Ìǹtẹ́ fi rí pé ẹ̀sìn yìí ẹ̀sìn àgbáyé ni. Ẹgbọ́n tá à ń sọ yìí nísìnyí, ẹni tó bá jẹ́ ọ̀rọ̀ tabagism, ẹni tó bá ó fẹ́ fa kinní ni àbí gbogbo níta pé ń tẹ̀kí ní eruku burúkú tá à ń fà káàkiri yẹn, gbogbo ọ̀nà tá à ń gbà ṣàlàyé ẹ̀ yìí, ẹ hàn pé Islam ló ti parí, ló ti yanjú ọ̀rọ̀ kalẹ̀ báyìí. Ẹ̀sìn yìí ẹ̀sìn àgbáyé ni. Ẹ rí i pé kì í ṣe ọ̀rọ̀ Benin nìkan là ń sọ, ọ̀rọ̀ ìjọ́mọ ènìyàn láyèkáyè tó bá wà nínú ayé. Eléyìí náà ni àwọn àpẹẹrẹ tí a máa rí. Ẹ̀rí tí pé tí wọ́n bá sọ pé ṣẹ̀ríà wa ò sọ nípa ká fa sìgá, ọtí ló kọ̀, kinní kan ló ṣe, sọ fún ẹni tó ń sọ báyìí wípé dájúdájú umumu dilala, gbogbo àpapọ̀ bí ṣẹ̀ríà Islam ṣe sọ pé wala tulku bi aidikum ila tahluka, ẹ má ṣe dẹ́mìíra yín lógbòdò fi umumiha, ní àpapọ̀ bó ṣe gbé kalẹ̀ ni ó ti sọ nípa ẹ̀ náà nìyẹn. Ó ti sọ nípa yìí pé gbogbo ohun tí ó bá fà á tẹ́ waste ẹ̀mí yín, tí ẹ kàn kú dànù, tẹ́ para yín papọ̀, ẹ má dán wò, ẹ má débẹ̀, ẹ̀yin kọ́ lẹ dá ẹ̀mí yẹn. Ẹ ní láti mójútó ẹni gbogbo, ẹ ní láti mójútó ẹ̀mí yẹn, kò gbọdọ̀, ẹ ṣọ́ra fún gbogbo nǹkan pè ní mukhadirat, gbogbo àwọn ìmukúmu tí ó sọ yín dàdàkúdà tí ò ní jẹ́ ẹ làákà yín ó wà ń bẹ̀. Ẹ rí i pé báyìí sọ hifzu nafsi yẹn, ìmójútó ẹ̀mí yẹn lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kan náà ìmójútó akílù mẹ́mbẹ́ o, nítorí pé ìfàkúfà táwọn èèyàn ń fà yìí, ẹ yàní yu'assir ala aklihim, ó tún lè lápá bẹ́ẹ̀ náà nínú làákàyè wọn tí ó tẹ̀ lápá ní kí n pé ó tún lè ìtàn. Tẹ́nìkan bá sọ pé òun rí àǹfààní kan bẹ́ẹ̀, ẹ sọ yí pé kí ni o, ọ̀rọ̀ ọtí ni. Tálùkùránì sọ pé tọ̀ bóyá ara àwọn èèyàn tí ó sọ wípé àwọn ará àǹfààní kan bẹ́ẹ̀ ni, náfùn tó wù kó lè wà ń bẹ̀, wa ithmuhuma akbaru min naf'ihima, ithmuhuma akbaru min naf'ihima. Ẹlòmíì ló torí ẹ̀ ó lóun bá lọ ká, tóun bá wà ń ká ni àwọn òórùn tóun máa ń gbọ́ yẹn òun ò fẹ́ gbọ́, torí náà ni ó mú sìgá dání, ó lóun ò fẹ́ gbọ́ òórùn àwọn tó bá wà ní ká gbọ́ òórùn ọ̀rùn yẹn, kó yóò wá máa fa sìgá yẹn ó bá fẹ́ lọ ká ni. Ẹlòmíì wà bẹ́ẹ̀, ẹ̀rí ẹlòmíì wà bẹ́ẹ̀ gbà á, ó sọ pé àǹfààní tó lóun rí mẹ́ bí òun bá fa òun ò gbádùn, kódà bó bá gbàwẹ̀, ẹlòmíì bá gbàwẹ̀ gan pẹ̀lú yóò tún lọ fà á ní kí wọ́n tó pàṣẹ látò. Ẹ̀rí ẹ sọ fún pé àǹfààní tó wù kó o lè rí ń bẹ̀, aburú bẹ́ẹ̀ pọ̀ ju àǹfààní yẹn lọ. Ìsàn kò yà kó bá lọ fẹ́ rà àǹfààní kan bẹ̀, àǹfààní pé kí ni o rò pé o tẹ́rẹ̀ ẹ lọ́rùn, subhanallah, o tẹ́rẹ̀ ẹ lọ́rùn láti lè fi ṣe jàǹbá fún rẹ̀. Ìsàn eléyìí ni àlàyé tí a ṣe. Nínú àwọn àmúrọ̀dì tí máa ń mú dání ní kánsà, sartan, ẹ̀yìn tá ń pè ní cancer, ẹ̀rí yìí máa fa sìgá, wọ́n máa ń ní oríṣiríṣi àrùn, wọn respiration wọn yìí lọ dáadáa, wọn yìí lè máa ń ní problem cœur. Ṣé òye wá dáa kó o di problem fún rẹ? Àká owó táwọn ọmọ ò fi jẹun tó yẹ pé èyí náà tún fi ń rán lára tiẹ̀, àbí owó tí wọn náà ò fi jẹun èyí lẹ tún fi ń rán láti pé àbá ti fàfàkúfà látọ̀dọ̀, àbó ti fàfàkúfà nígbà àgbà. Tá a bá wo gbogbo eléyìí, Ọlọ́run dá wa ká fi wálé ayé, ká lò ilé ayé dáadáa, ká gbádùn rẹ̀, ká lo àsìkò ìwọ̀nba tá a lò ń bẹ̀, ká jẹ nǹkan dáadáa, ká mu nǹkan dáadáa, ká wọ sùn dáadáa, ká wọṣọ tó dáa, ká gbégbé sí ayé àlàáfíà. Bọ́lọ́run ṣe dá wa ni, kò dá wa fún ìdẹ́milógbodò, ìkónira bá ìfàárẹ̀ sínú àgọ́ ara wa àbí ìfàfẹ́ lómi, kò dá wa torí eléyìí hàn. Tó bá rí bẹ́ẹ̀, jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, eléyìí ni àlàyé níwọ̀nba tá a ṣe fún ìwọ̀nba àkókò tí ó wà níwájú wa lérí ìta pè ní ìdáàbòbò ẹ̀mí àti pé ká jìnnà sí eruku fíìmọ̀ kùmẹ́rí. Dájúdájú àwọn ọ̀dọ́ pàtàkì jùlọ àtàwọn àgbàlagbà náà, ẹnikẹ́ni tó bá wà nù ẹ̀já ronúpìwàdà o, ayé ó dà fún alkiyamu níbàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.